Ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Jésù láàárọ̀ yìí gbọpẹ́. Jésù gba ìyìn. Ìwọ la gbójú wa sókè sí fún oore ọ̀fẹ́. Ẹ̀rọ Ísírẹ́lì gbọpẹ́ wa. Ẹ̀rọ Ísírẹ́lì gba ìyìn wa. Bàbá àtọ̀ wa Jésù járe ọ. Lọ agbára ńlá lọ́wọ́ ògo rẹ̀ jáde. A ó sì yàn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá tá rí gbà ó. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ tó fi kan ayé wa sẹ́ pé Jésù ṣe. Pé Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Fún ìrànlọ́wọ́, fún àánú, fún oore ọ̀fẹ́. Let's thank him. Let's give that praise to him. Ẹ ká dúpẹ́ ọwọ́ àánú agbára ńlá pé Jésù ṣe o. Wọ́n tún jẹ́ bí agbára fún mi, wọ́n tún jẹ́ bí ìwòsàn fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, wọ́n tún jẹ́ agbára fún wa. Let's lift our voice and bless the Lord and give that thanks to him for his grace, for the love of God towards us. Fún oore ọ̀fẹ́ ńlá fún ayé wa láàárọ̀ yìí. Ọba tí òjò bàjẹ́ fún ayé, ọba tó ran ayé wa lọ́wọ́, ọba tó gbè wá níjà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé ó ṣe. Ìwọ tó pọ̀ nígbà tí agbára, ó là yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Ó là gbéga fọwọ́ agbára ńlá tó gbà wá lọ́wọ́ ikú, èyí tó sì gbà wá lọ́wọ́ òṣì. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú fún ayé rẹ̀. Jésù ṣí láàárọ̀ yìí o. Jésù mo yìn ọ́. Wọ́n lọ fi gbogbo ọpẹ́ fún, wọ́n mú gbogbo ìyìn fún, gbogbo ògo, ìyìn ó yẹ ilé rẹ bàbá mi. Ọba ńlá mo gbé ọ̀gá. Somebody thank him. Let's lift our voice and bless him and give that honor that is due to him. Láti fi gbogbo ògo ètò yẹ Ọlọ́run fún. Olúwa ṣeun. Olúwa ṣeun fún ìrìn àjò mi. Olúwa ṣeun fún ọwọ́ àánú agbára rẹ̀. Olúwa ṣeun fún ọwọ́ àánú ògo Ọlọ́run. Let's thank him. Let's bless the Lord. Ẹ ká gbéga láàárọ̀ yìí. Jésù ṣe. Thank him for all that he has done for you. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti ṣe fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa, tó ṣe nínú ọ̀nà wa, tó ṣe lórí ilé wa. Èyí tó ṣe nínú ayé wa gbogbo. Èyí tó ṣe nínú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Olúwa ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ìmọ́lẹ̀ ayé, agbára mi, ó ṣeun. Fún ohun tó ti pinnu pé ó ṣe. Fún ohun tó ti pinnu pé ó ṣe nínú ayé wa lónìí. Let's thank him. Let's give that thanks to him. Ẹ ká dúpẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let's show the appreciation heart, that heart of that thanksgiving to God. Fún ọpẹ́ sí Ọlọ́run. Ọba tó gbà wá, èyí tó gbà wá lọ́wọ́ ikú, èyí tó gbà wá lọ́wọ́ òṣì, ọba tí òjòjú tì ọ́, báyìí ṣe rò ó, ọba tí ò jẹ́ kó tí òjò rí bẹ́ẹ̀. Let's thank him. Give that honor to him. Give that praise to him. Give that praise to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọwọ́ agbára ńlá èyí tó fi gbà wá. Give that thanks to him. Worship him. Give that honor to him. Bless him. Give that glory to him. Honor him. Honor him for the grace. Honor him for the love. Honor him for the kindness. Honor him for the goodness of the Lord. Let's thank him. Let's give that praise to him. Jehovah God, we thank you. O takayabayaba. Zukabaye shekelebo. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run fún àǹfààní ńlá. Ọba tí òjò burú fún ọ. Ó mọ̀ tí ojú sí mọ́lẹ̀ àlàyé. Bẹ́ẹ̀ ni ọba tí òjò kó gbójú oorun lọ.
Ṣé Jésù ṣé o, thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún alágbára gíga, lágbára ní Síónì, ìrànlọ́wọ́ wa. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ìwọ tó jẹ́ agbára fún mi. Jésù ṣé, Jésù ṣé. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ oore ńlá, oore ńlá tí Ọlọ́run ṣe. Oore, oore kọ̀bìtì kọ̀bìtì. Ṣé ààbò rẹ̀ ni, ìpamọ́ rẹ̀ lórí ọmọ ni, ìṣẹ́gun rẹ̀ tó fún wa ni, ìdáǹdè ni, oore ọ̀fẹ́ tàbí sùúrù tó fún ayé wa. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Dúpẹ́, dúpẹ́ oore Ọlọ́run. Jésù ṣé. I'm here to thank you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. I'm here to worship you. Mo wá yìn ọ́ ni. I'm here to say thank you to you, Jesus. Mo wá dúpẹ́ oore ọ̀fẹ́. Jésù ṣé o. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Láàárọ̀ yìí, ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run, Ọlọ́run bàbá, kábíyèsí bàbá mi o, Ọlọ́run tó tóbi, kábíyèsí ńlá, Ọlọ́run bàbá àgbà, Adéyanjú òde ọ̀run, Ọlọ́run tó tóbi, abániṣe bàbá, Ọlọ́run bàbá àgbà, ayé ayé ò gbà ọ́ o, kábíyèsí ńlá, ó fọ̀run ṣe ibùgbé sẹ́, ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó mà tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ó gbápá ó ṣe ń gbé, ó gbé ẹsẹ̀ rẹ ó ṣe é gbé. Oore ọ̀fẹ́ ńlá lọ́lọ́run fún ọ. Ronú jinlẹ̀, bóyá dúpẹ́. Fàyérayé tó ṣe ohun ńlá nú ayé rẹ ni mò ń wí. Ọba tó fi ayé rẹ dára òun rere sẹ́. Kábíyèsí tó ṣìyànú ayé rẹ ni mò ń sọ. Ayé fẹ́ kó dojúlé délẹ̀ yányán. Ọlọ́run kò gba nínú ayé rẹ ni mò ń wí o. Bóyá fọpẹ́ fọ́ Ọlọ́run alààyè tó ṣe nínú ayé rẹ ni. Kábíyèsí o ṣé o, Olódùmarè bàbá mi. Kábíyèsí o ṣé o lórí ilé ayé àwọn èèyàn yìí sẹ́. Ó jẹ́ alágbára nínú ayé wọn ni mò ń sọ. Ó pa wọ́n mọ́, ó dá wọn sí o. Kábíyèsí o, ẹ ṣé o. Alágbára gíga o, ẹ̀rù jẹ̀jẹ̀ Bàbá mi o. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà ńlá. Ọba tí gbogbo ayé wá rí níwájú rẹ̀ ni mò ń sọ. Ọba tó gbé kú mì ní ìṣẹ́gun ni mò ń wí. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé ẹ máa ṣe o, ẹ ṣé o, lórí ọmọ o, ẹ ṣé ọba ńlá, ẹ ṣé Olódùmarè bàbá mi, ẹ ṣé asọ̀rọ̀máyẹ bàbá mi àgbà, akọ́dá ohun gbogbo, bẹ̀rù ohun gbogbo sẹ́, ìyanu ńlá, óyá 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 óyá, yíǹda yàbá kórè àbàgà, ọwọ́ rẹ dà níwájú Olúwa yìí, ijó rẹ dà níwájú Ọlọ́run alààyè yìí sẹ́. Oore ńlá tó ṣe lórí ayé rẹ ni mò ń sọ. Kábíyèsí mo yọ̀ Olódùmarè. Kábíyèsí o, ẹ ṣé o. Lẹ́nu iṣẹ́ yẹn, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe o. Óyá óyá, ọpẹ́, óyá, o ṣé o Jésù. O ṣé o Jésù lórí iṣẹ́ mi ni o ṣé o lórí ayé àwọn yẹn ni o ṣé o lórí ilé rẹ ni o ṣé o Jésù. Ó ṣeun o Jésù, ó ṣé o Jésù, adúpẹ́ o Jésù, ẹ ṣé o Jésù. Óyá óyá óyá, ṣeun o sá Jésù, ẹ ṣé o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé ọ ga láàárọ̀ yìí. Ó kà ọ́ alààyè, alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o, oníbú ọrẹ. Ààyè, alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o, oníbú ọrẹ. Ó kà ọ́ mọ́ wọn. Jésù ṣe o. Mo dúpẹ́ Ọlọ́run mi o. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ oore Ọlọ́run nínú ayé mi sẹ́. Adúpẹ́ oore ọ̀fẹ́ tó fún wa Ọlọ́run alààyè lórí ilé, lórí ohun gbogbo, ní gbogbo ọ̀nà sẹ́. Ó jẹ́ alágbára fún ayé wa ní gbogbo ọ̀nà sẹ́. Odó ti ayé wa o, odó ti ṣẹ́, odó tayé ọmọ. Adúpẹ́, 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 adúpẹ́ o. Jésù ṣe bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa lórí ọmọ o. Bàbá, ẹ ti ṣe fún mi o. Ó ṣe o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe.
For this grace of God in your life. Lift your voice and begin to bless Him. He deserves all the glory. He deserves all the honor. Let's lift our voice to Jehovah God and bless His holy name. Let's worship Him. Let's give that thanks to Him. Let's give that honor to Him. Let's give that glory to the Lord. Thank Him. Worship Him. Exalt Him. Magnify the Lord for all that He has done. Don't forget all the benefit of Him. Thank Him for the grace of God's love. Thank Him for the blessing that we have received from the Lord. Thank Him for the joy of the Lord that have been our strength. Thank Him for the kindness of God. Thank Him for the goodness of God. Jehovah God, I lift my voice in praise to you, in honor to your name. Worship Him. Give thanks to Him. Ay, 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 ay. Mayado Rabasheta Bavruda Isatorime Lozado Blada Mayako Soto Peria. Let's thank Him. Let's worship Him. Give honor to whom is due. Worship the King. Exalt the Lord. Exalt the King. Father, we thank you. Father, we honor you. Give that praise to Him. Give that honor to the Lord. Give that worship to Him. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ tí òjò dàrú. Ayé kúkú fẹ́ dàrú, Ọlọ́run ni ò jẹ́. Ayé kúkú fẹ́ bàjẹ́ kí ayé ò pèrò kóun fẹ́ ṣe inú ayé wa. Gbogbo ẹ̀ ló fẹ́ ṣe. Ó fẹ́ pa, ó fẹ́ bàjẹ́, ó sì fẹ́ dàrú. Ṣùgbọ́n ẹnìkan ní ó gba ẹni tí ò sùn yé mọ̀ ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, èyí tí ò tó gbé, tí kì í sùn, ó ní kò jẹ́ kójú ti ayé wa. Let's thank Him. Ọlọ́run, mo yìn ọ́ láàárọ̀ yìí, èmi fọpẹ́ fún ọ. Àwa dúpẹ́ dúpẹ́, èmi fi yìn fún ọ. Èmi lẹ́ni tó dá sí dòní o. Ó jí ọ láyọ̀ fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ, alágbára, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o, fún oore ọ̀fẹ́, fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ọba tó dá ọ sí, ọba tí ò jẹ́ tiẹ̀ gbé, ọba tó ń ṣe lórí ọ̀rọ̀ ayé rẹ. Thank Him for what He's doing. Bí ò tiẹ̀ ohun tó ń ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ fún tó ń ṣe lórí ọ̀rọ̀ ayé wa. Bí ó pé bí ohun tí Ọlọ́run ń ṣe bí ò tiẹ̀ yé wa, ó ní ká gbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi o. Dúpẹ́ bí tó bá ìrìn àjò ayé mi dé. Ìwọ tó ní jójú ó tì mí. Ìwọ tó ní jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Ẹ ká dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ pápátá, ẹ̀mí mọ́, dáríjì mí. Jésù, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mọ́, dáríjì mí. Ìwọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́wà. Ìwọ ẹ̀mí mọ́, dáríjì mí. Ìwọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Ó yẹ yá bẹ̀ sí gbàdúrà. Àá màkàṣà tórìmà ṣìkìrì mọ́kòtìlìyà bùkúrú mọ́ṣọ́ntòríbà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mọ́, dáríjì mí. Ìwọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ ká sọ fún Ọlọ́run kí ẹ̀mí mọ́ kó dáríjì ayé wa. Kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ ayé wa. Ìwọ ẹ̀mí mọ́, dáríjì mí. Ìwọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Àà, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, dáríjì. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dárí àṣìlẹ́jì. Ìwọ ẹ̀mí mímọ́, Olúwa, dáríjì mí.
Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tó jẹ́ kí n rí ìyanu ọwọ́ Ọlọ́run. Somebody ask the Lord for the forgiveness of every sin in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ náà kan nínú ìṣe tàbí ní ìwà níwájú Olúwa, èyí tó jẹ́ kí Ọlọ́run kó gbóhùn wa, èyí tó jẹ́ kí Ọlọ́run kó ṣe àánú ayé wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ mo tún tọ̀ wá o. Mi ò kúkú yẹ láti ké pè ọ́, mi ò tọ́ láti gbóhùn sókè níwájú rẹ ní orúkọ Jésù. Ṣùgbọ́n mo wá síbi àánú èyí tó tẹ̀jẹ̀ rẹ sílẹ̀ lórí igi àgbélébùú fún ayé mi. I come to Calvary where the blood was shed for me. Mo wá sí Calvary níbi tí ẹ̀jẹ̀ rẹ èyí tá a ta sílẹ̀ fún ọ̀nà mi, tá a ta sílẹ̀ fún ayé mi, tá a ta sílẹ̀ fún ayé àwọn ọmọ mi. Yẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ má dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Ọ àǹdó yàkàtà. Ẹ sọ fún Jésù, ẹ má dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ ọ́ wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi, Olúwa yà mí sí mímọ́. Ẹ sọ fún Ọlọ́run, Father, forgive me, Father, sanctify me. Olúwa dáríjì mi. Ó ní ẹni tọ́wọ́ rẹ̀, ẹni tí ìdáríjì wà lọ́wọ́ rẹ̀ nìyẹn o. Ẹ làbàkàtà. Ó yẹ sọ fún, ask him to forgive you. In the rubber, ẹni tí ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ẹni tí ẹ bẹ́ẹ̀ ni, ẹni tó lè dáríjì yẹn nìyẹn o. Ẹ raba ṣíta, tó bá dáríjì ọ, kò sẹ́ni tó dá ọ lẹ́bi. Ìkò tó yàkàbà, tó bá dá ọ láre, kò sẹ́ni tó dá ọ bára. Ó ní ẹni tó lọ́run ti justify, òun ta ló máa dá láre, ta ló máa dá lẹ́jọ́? Tó bá dá ọ láre, ó ń bàtà. Olúwa dá mi láre lónìí, ṣàánú fún mi. Somebody pray. That is justify me. You have been justified through the blood of Jesus. A ti dá wa láre nípa ìgbà ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa dá ayé mi láre lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀ yẹn ní orúkọ Jésù. Olúwa dá mi láre. Nàmánánà mọ̀ṣáàrù bọ̀tàyé frado sakapaya. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa dá mi ayé mi láre lónìí ní orúkọ Jésù. Olúwa dá mi láre kó sọ mí dẹni ọ̀tọ̀. Olúwa dá mi láre kó tó ọkàn mi ṣe. Olúwa dá mi láre ní orúkọ. Ẹ gbàdúrà pé kí ẹ̀mí mímọ́ kó dá ọ láre. Olúwa dá mi láre ní orúkọ Jésù. Olúwa dá ayé mi láre lọ́wọ́lọ́wọ́. Olúwa dá mi láre nínú ayé mi. Olúwa dá mi láre ní ọ̀nà mi. Olúwa dá mi láre. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá ní, I run to you. Olúwa gbà mí. Ẹ wá tí tí yẹn wá first bus stop rèé, and you know the last one. Ẹ ó ní first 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 stop. Bẹ́ẹ̀ ó náà the last bus stop. Tí yẹn bá wá tí ibo lèyẹn tí wọ́n fẹ́ sá lọ, òun fi pè ní first bus stop. Mi ní pè ní òun ló kẹ́yìn náà nù. Òun the first bus stop ayé wa. Òun dẹ̀ náà tún ní the last bus stop. So kò sí nǹkan ẹ̀yìn yòókù, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Òun ní first, òun náà ní last bus stop. Òun náà la lè sátọ̀, òun náà lè sá. Òun ní solution wà lọ́wọ́ ẹ̀. Ayé ò ní solution lọ́wọ́, ó ní relief lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni Sátánì kò ní solution lọ́wọ́ o. Satan has no solution to nothing. He can give relief. Ó ní relief. Ó ní relief, ṣùgbọ́n kò ní solution. Ọlọ́run nìkan ló ní solution sí ogun ayé ènìyàn àti tí ìdààmú. It's only God that has solution to your life. Sátánì ò ní, ó ní relief. Ẹ má worry, wà máa ṣe fún ẹ. Ẹ ó lè ṣe, ṣùgbọ́n ó tún fi nǹkan mìíràn kún ni. Yàmọ́yà dọ́bù. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. I run to you ní orúkọ Jésù. I run to you. Àà makadu masai rabata matuke rọwọ́ ṣírata. Ẹ pé orúkọ Olúwa gbà mí lọ́wọ́ agbára náà. Olúwa gbà mí lọ́wọ́ ipá náà. Father, I run to you. Somebody said that you run to Jehovah God, that the Lord Jehovah God to deliver you. Ẹ pé Jésù, ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtàgbà. I run to you. Father, you will deliver me. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́. Ah, làkàtà yàrá. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́. Lord, I run to you. Olúwa gbà mí. Ẹ pé orúkọ Jésù. Lord, I run to you. Olúwa tú mi sílẹ̀. Lord, I run to you. Olúwa kó mi yọ lọ́wọ́ ewu gbogbo. Somebody prayed. Ẹ sọ fún Jésù dáadáa. Lord, I run to you. Ah, mashakuta lakanda labasenga lokontere.
Lakeri masanda. Ẹ pé orúkọ Jésù. Father, I run to you this morning. Mo wá, mo sátọ̀ wá. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ohun tó jù mí lọ yìí. Lọ́wọ́ agbára tó ju ayé mi lọ. Somebody pray. Lọ́wọ́ ogun tó ju ayé mi lọ yìí. Can you pray that prayer? Pé kí Ọlọ́run kó gbà ọ́. Olúwa gbà mí. Kó ṣe ìtúsílẹ̀ fáyé mi. Olúwa gbà mí ní orúkọ Jésù. Kó fún ayé mi ní òmìnira tó ń fẹ́. Father, deliver me ní orúkọ Jésù. Kó fún mi ní ìfọ̀kànbalẹ̀ táyé mi ń béèrè fún. Ẹ pe orúkọ Jésù. Lọ́wọ́ ìdààmú ayé mi lónìí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ìwọ ló lè gbà mí ní orúkọ Jésù. Ìwọ ló lè gba ayé àwọn èèyàn yìí. You are the one that can deliver us. Ìwọ ló lè ṣẹ́gun ìkà pàtẹ́lì ara. Dìde kó wọnú ìṣẹ́gun rẹ lọ fáyé mi. Somebody pray. Olúwa, dìde kó wọnú ìṣẹ́gun rẹ fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Dìde kó wọnú ìṣẹ́gun ní ọ̀nà gbogbo ní orúkọ Jésù. Somebody pray it. Ah, makaili masaida wa ili ushatali mikutuya wa ili andalia. Ẹ pe orúkọ Jésù. Ah, makaili masaruta wa ili efle astakta. Ẹ pe orúkọ Olúwa, tú mi sílẹ̀. Mo sátọ̀ wọ, Olúwa gbà mí. Ní gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kí ohun tó lé mi wá sọ́dọ̀ rẹ ó ní àtúnṣe ní àárọ̀ yìí, má jẹ́ ó dọ̀la. Èmi ò máa mọ ohun tó wá lè wọ́ wá o. Oríṣiríṣi nǹkan ló lè wá wá sọ́rọ̀ ẹ̀. Ẹlòmíì owó, ẹlòmíì ọkọ, ẹlòmíì aya, ohun àmì ẹ̀mọ́, ẹlòmíì kò ọ̀fọ̀kànbalẹ̀, àìsàn nínú àgọ́ ara. Olúwa, ohun tó lé mi wá sọ́dọ̀ rẹ lónìí yóò ṣe é ṣe. Olúwa yanjú ẹ̀, ẹ̀ má yanjú ẹ̀, abódi ẹ Olúwa yanjú ẹ̀. Ẹ pé orúkọ Jésù. All the thing that pursue you to his presence ní orúkọ Jésù. Ohun tó ń dààmú ọkàn mi, èyí tó mú ọkàn pòrúurú ní orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Bàbá mi yanjú ẹ̀. Bàbá mi yanjú ẹ̀. Bàbá mi yanjú ẹ̀. Yanjú ọ̀rọ̀ ayé ọmọ yẹn o ní orúkọ láàárọ̀ yìí ni. That is settle my case ní orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú ọ̀rọ̀ ayé mi. Ìwọ àpáta ìdìgbòlù. Àà, ní orúkọ Jésù. Àà, mo holy àṣàìdá alágbára ńlá ní Síónì. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Can you pray that prayer? Kí ẹ̀mí mímọ́ kó yanjú ẹ̀ ní orúkọ Jésù. Kí agbára jíǹde kó yanjú ọ̀rọ̀ ayé ẹ̀ ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Kó ṣeé ṣe fún mi. Àà, ní orúkọ Jésù. Kó ṣe fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Níbi kí ayé ti rò kó ti parí fáyé mi. Àà, ibi tí ìgbà àkókò tàbí àyíká ti sọ fún ẹ pé, "Ah, sister, brother, gbàgbé ẹ, ó dáyé àtúwá o, ẹ o." Ibi táyé sọ pé ó ti parí, ibi tẹ́mi náà ti rò pé, ah, Ọlọ́run ó mọ̀ kù sọ́wọ́ rẹ. Olúwa dìde fún mi lónìí. Ask the Lord to show for your life. Ibi tí mo ti rò pé ó ti parí, ibi táyé rò pé ó ti parí nínú ayé mi, ibi tó jẹ́ ohun tó sọ pé kò ṣeé ṣe mọ́, ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó ní agbára lọ́wọ́, dìde yanjú ẹ̀ lónìí. Adé yanjú òde ọ̀run o. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ń bolo wa. Yanjú ọ̀rọ̀ ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, níbi tí mo ti rò pé ó ti parí fáyé mi o, ibi tí mi ti sọ̀rọ̀ tìǹú, Olúwa dìde. Ah, makali masaida. Ọlọ́run lanu gbàdúrà. Let God arise. That place that hope is lost, ibi tó nira yẹn, Olúwa yanjú ẹ. Masata tato yaba mokoko toko poṣeketa makoparu ṣekelebo. Ẹ kó orúkọ Jésù lè pórí mi sírùtàyà. Olúwa dìde, Olúwa dìde. Bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, Ọlọ́run o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá. Mo ní Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá. Ọlọ́run tó bógun wí o, ó yá, bógun ayé mi wí o bàbá. Ọlọ́run tó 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 bógun wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó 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 bógun wí, bógun ayé mi wí o. Ó yá, ó yá, àìrọ́mọ bí iṣẹ́, bógun ayé mi wí o. Àìlóhùn rere nínú ayé bàbá mi o, bógun ayé mi wí o. Ọba.
Òkun wí kó dákẹ́. Ogun ayé mi o. Ọba tó mú Jẹ́ríkò kó níwájú ọ̀nà. Óyá óyá, ogun ayé mi o. Ó lànà lórí Jọ́dánì, Ọlọ́run, ogun ayé mi ó pa Fáráò lẹ́nu mọ́ fọmọ Ísírẹ́lì. Ọlọ́run alààyè, ẹ̀yìn màkóríàbà, ó yá, kó bá wínú ayé rẹ̀ ni mò ń sọ. Ogun ayé mi o, ó yá, bá wí. Ogun ayé mi o, ó yá, bá wí. Olódùmarè bàbá mi o, ogun ayé, ogun tí ń tẹ̀lé ayé ẹni kiri, Ọlọ́run bá wí lọ́wọ́lọ́wọ́ bàbá. Ogun ayé mi o, ogun tó sọ pé òun ò ní gbà nínú ayé rẹ ni mò wí. Ogun ẹlẹ́dàá mi, bá wí nínú ayé àwọn èèyàn yìí. Ogun ayé oní Jésù, mo sọ kí gbogbo ewu kó wólẹ̀. Ogun ayé mi wí o, ó yá, bá wí. Màá dúpẹ́ lọ́wọ́ rẹ. Ogun ayé, ó yá, bá wí. Màá ròyìn fún gbogbo òyìn sẹ́ o. Ogun ayé mi wí o, ó yá, bá wí. Màá sọ nípa rẹ bàbá mi. Ogun ayé mi wí o, ẹ̀jẹ̀ wa rè níwájú rẹ bàbá mi o. Ogun ayé mi o, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí sẹ́. Ogun ayé mi wí o, jẹ́ kí ọ̀nà ayé àwọn èèyàn yìí kó là kedere. Ogun ayé mi wí o, ẹ pọ orúkọ mo bá ìwọ ogun ìwí lórúkọ Jésù. Ó ti fún wa ní àṣẹ àti agbára nípa orúkọ rẹ̀. I come against you in the name of Jesus. Ìwọ ogun àrọ́mọbínú ayé mi o. I want to begin to ask, I begin to tell you, ọ̀pọ̀lọpọ̀ ogun kan, àwọn ogun kan, wọ́n pe ogun tó farasin. There's some battle in our life. Ìtẹ́ pé ó gborí pamọ́ ni. Ó gborí ara rẹ̀ pamọ́. There's some battles in our life tẹ́ pé ó gborí pamọ́ ni. And there's some battles in our life ìtẹ́ pé ó ti fi ara rẹ̀ hàn. He has revealed himself already. Kò yẹ pé bá pé kínní, ó ti fi ara ẹ̀ hàn ayé wa. Àti mọ tó jẹ́, àti mọ̀. Ẹlòmíì ti mọ time tó máa ń wá. Ẹlòmíì ti mọ time tó máa ń, a mọ time, a mọ ogun yẹn. Kò yẹ pé bá pé èmi mọ tó ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ tí wá, ó ti mọ tó ń ṣe. Some people have discovered ohun tó ń ṣe, but nǹkan tí wọ́n kàn ní ni ìṣẹ́gun lórí ẹ̀ lèèyàn ní. Ṣùgbọ́n ẹnìkan máa ní ìṣẹ́gun yẹn lọ́wọ́ torí pé ó ti jàjà yẹn, ó sì ti gbàgbà lọ́wọ́ ikú, ó sì ti gbàgbà lọ́wọ́ àrùn. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá wí fún mi. Ìwọ ogun ayé mi, mo bá ọ wí lórúkọ Jésù. I come against you by the power that's in the name of Jesus. Wọ́n á bá ìwọ ogun ayé mi wí lọ́wọ́lọ́wọ́ nípa ẹ̀jẹ̀ Jésù, nípa orúkọ tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Wọ́n á bá ìwọ ogun ayé mi wí nípa májẹ̀mú tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Wọ́n á bá ìwọ ogun ayé mi wí nípa agbára tí tó wà ní ìdáǹdè orúkọ rẹ̀. Wọ́n á bá ìwọ ogun ayé mi wí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mo bá ìwọ ogun ayé mi wí. Somebody pray that prayer. Mo bá ìwọ ogun ayé mi wí lórúkọ Jésù. Mo bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Ìwọ ogun tí ń dààmú ayé mi, ìwọ ogun tí ń dààmú ìrìn àjò mi, ẹ sọ fún Ọlọ́run. Mo bá ọ wí ni ní orúkọ Jésù. Olúwa bá ọ wí fún mi láàárọ̀ yìí. The Lord rebuke you. You spirit of failure, èyí tí máa ń jà mí lólè. You spirit of disappointment, èyí tí máa ń gbógun ti ayé ọmọ mi. You spirit of failure, èyí tó dó ti ayé mi, ogun tó lóun ò ní fi mí lẹ̀. Ìwọ ogun májẹ̀mú ní orúkọ Jésù ní ọ̀nà mi, mo bá ọ wí ni ní orúkọ Jésù. I come against you by the power of the Most High God. Mo wá nípa agbára àjíǹde ni ní orúkọ àti ìṣẹ́gun Káfárì ni mo fi tọ̀ ọ́ wá. Ìwọ ogun má ṣe rere ní orúkọ Jésù. Ìwọ ogun má nàró ní orúkọ Jésù. Ìwọ ogun fàyè ẹni ṣẹ̀sín. Somebody prayed. Ogun tó ti fara yẹn, àìsàn náà ayé rẹ yẹn, èyí tó ti fara hàn, àìrọ́mọ bí yẹn o, gbogbo ogun tó ti fara hàn, àtẹ́lẹ̀ tó fara sin, àtẹ́lẹ̀ tó gbéra ẹ̀ pamọ́ láti jayé mi níyà. Àwọn ogun kan wà, ogun hidden battle ni. They hide themselves in our life. Kó má màmá tó ṣe, wọ́n fara pamọ́ nínú ayé wa. Àwọn ogun yẹn ni o, ní orúkọ Jésù. Olúwa lé ogun náà jáde ní ogun tó fara pamọ́ àti ogun tó fara sin ní ọ̀nà mi lónìí. Somebody pray that prayer. Ẹ̀yin ogun yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ah, makali masaida wa ilimi oshande. Ah, Wòórì mi kórì mi sẹ́rìbà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun májẹ̀mú ní orúkọ tó jẹ́ káyé mi nàró kíákíá ní orúkọ Jésù. Somebody pray. Ohun tó ń dààmú ẹ̀ tó mọ yẹn, ní orúkọ Jésù. Ohun tó ń dààmú ayé ọmọ yẹn, àǹdẹ̀rẹ̀ bùkún pàríà, àìníṣẹ́ṣe yẹn, àǹdàràbàkàtà màtórí mi sẹ́rìbà. Ẹ pe orúkọ Jésù. Mo bọ́ wí ni ní orúkọ Olúwa Ọlọ́run alààyè tó ná mi níṣẹ́ ní orúkọ Jésù. Mo bá ẹ̀yin ogun ìwínú ayé mi ní orúkọ Jésù. Mo bá ẹ̀yin ogun ìwínú ọ̀nà mi. Somebody begin to rebuke those battles in your life. Ẹ bá wí, ẹ bá wí, ẹ bá wí, ẹ bá wí nípa agbára àṣẹ rẹ̀. Ẹ bá wí nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ẹ bá wí. Ogun tí ò jẹ́ kí ayé ẹni gbórí òkè ní orúkọ Jésù. Ogun tó jẹ́ kí ayé ẹni nàró kíákíá. Somebody prayed. Ẹnìkan gbà ládùá o. Ah, làó yàdà mo ṣe ń torí mi sẹ̀. Ó yẹ ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo bá ìwọ ìwí, ìwọ ogun àìsàn ní orúkọ Jésù. Ìwọ ogun tí ń ba ìwé ìgbélú yẹn jẹ́ tí òjò ń fún ọ látijọ́ yìí ní àní sọ gbogbo tó ti fara hàn ayé ẹ, àtẹ́lẹ̀ tó fara pamọ́, àtẹ́lẹ̀ tó fara sin nínú ayé mi. Ohun tó mọ̀ yẹn, èpàtóríẹ̀mà ètò ń dààmú ayé ẹ ní orúkọ Jésù. Ohun tó mọ̀ tí ń dààmú ọkàn rẹ, ẹ pe orúkọ Jésù. Mo wá ní orúkọ Olúwa ni, ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. I come against you in the name of Jesus of Nazareth. Orúkọ Olúwa Ọlọ́run alààyè ni mo fi tọ̀ ìwọ ogun ìwà nínú ilé mi, nínú ayé ọmọ mi, ní ọ̀nà mi gbogbo. Olúwa bọ̀ wí o, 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 Olúwa bọ̀ wí o. Nínú ayé àwọn èèyàn yìí, ogun má ṣe rere ní orúkọ Jésù. Ogun má rọ̀nà náà, ogun ìfàsẹ́yìn ní orúkọ Jésù, àìrọ́nà àbáyọ ní orúkọ Jésù, àìtẹ́gbẹ́ ní orúkọ. Somebody pray. Tell the Lord, the Lord rebuke you. Those battle your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́pọ̀. Ẹ̀mí má sọ mí, mo fẹ́ kó bẹ̀ sí sọ o, mo fẹ́ kó sọ nípa agbára jíǹde. Ẹ̀mí má sọ mí di òmìnira o. My iliba ṣáìdá. Ẹnìkan gbàdúrà o, wàá sì rí òmìnira yẹn o. Ẹ pọ orúkọ Jésù nípa agbára jíǹde. Ẹ̀mí má sọ mí di òmìnira nípa agbára jíǹde. Ẹ̀mí má sọ mí di òmìnira ní orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà o. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí má sọ mí di òmìnira nípa agbára jíǹde. Ẹ̀mí má ti sọ mí di òmìnira ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ̀mí má ti sọ mí di òmìnira nípa agbára jíǹde ní orúkọ Jésù èyí tí ń bẹnu Kristi. Ẹ̀mí má sọ mí di òmìnira. Ń bẹ́ kó bẹ̀ sí pé ìṣẹ́gun yẹn á dé, ń bẹ́ kó bẹ̀ sí pèdè yẹn jáde, ogun yẹn á padà. Ẹ̀mí má ti sọ mí di òmìnira nípa agbára jíǹde ní orúkọ Jésù. Ìwé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó mà sọ mí di ẹni òmìnira. Mo dẹ̀mìnira lọ́wọ́ àìní, líkàtàyà, lọ́wọ́ ìyà, lọ́wọ́ ẹkún ní orúkọ Jésù, lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Somebody pray that prayer. Ẹ̀mí mímọ́ ó sọ mí di òmìnira, ó sọ mí di òmìnira nípa agbára jíǹde èyí tí ń bẹnu Kristi. Mo di òmìnira, mo di òmìnira, mo rìn ní òmìnira. Ayé mi ò jìyà mọ́. Somebody pray. Ayé mi ò sọkún mọ́. Ẹ̀mí má sọ mí di òmìnira. Ń bẹ́ kó o pè bí èdè. Say that the Holy Spirit of God have set me free by the power of resurrection in Christ Jesus. Ẹ̀mí mímọ́ ó sọ ayé mi yìí, ó sọ di òmìnira. Ó màkàlì màsáìdà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Ń bẹ́ kó o pè lédè ni. Ohun tó ń dààmú ẹ̀yẹ tó ti mọ̀ yẹn, ohun tó ń dààmú ayé ọmọ yẹn tó ti mọ̀ yẹn, yóò parẹ́ pátá. Ẹ̀mí má sọ mí di òmìnira nípa agbára jíǹde ní orúkọ Jésù, nípa agbára jíǹde, àjíǹde tí ń bẹnu Kristi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Sọ bẹ́ẹ̀, mo bọ́ lọ́wọ́ àṣetì yẹn, mo bọ́ lọ́wọ́ àmúbọ́ yẹn ní orúkọ Jésù. From that spirit of failure, ayé mi bọ́. Ẹ̀mí mímọ́ ó sọ mí di ẹni òmìnira. Ẹ̀mí mímọ́ ó sọ mí di ẹni òmìnira. Ó wá kó ẹni tí ó mú ọ àyà pàtàyà. Ayé mi gba òmìnira yìí tí mo ti ń retí látijọ́ yìí. Ayé mi gba òmìnira yìí tí mo ti ń gbàdúrà fún. Ayé mi gba òmìnira yìí tí mo ti ń béèrè. Ẹ̀mí máa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Òmìnira yẹn kó di mímọ́. Let your victory, let your liberty manifest. Mo ní kó di mímọ́ láàárọ̀ yìí. Lọ́wọ́ àìní kó di mímọ́. Lọ́wọ́ agbára kágbára èyí tí mú ayé ẹni ló mọ́fọ́, Ayi mukoli masaida lọ́wọ́ ìtiraka láì rí nǹkan kan mú. Lórúkọ Jésù, ẹ má sọ ọ́ di òmìnira. Ó sọ wá di òmìnira. Ẹ má sọ wá di òmìnira. Ó ní ẹni tí ọmọ bá sọ di òmìnira nítòótọ́ yìí kò tó yèmí tètè. If Son set you free, you are free indeed. Tí Jésù sọ pé o bọ́, o ti bọ́, o bọ́ lónìí. Àmín, ṣàmín dáadáa. O bọ́ lónìí, o bọ́ lọ́wọ́ agbára yẹn, o bọ́ lọ́wọ́ ìṣ, o bọ́ lọ́wọ́ agbára kágbára yẹn, o bọ́ lọ́wọ́ ète yẹn, o bọ́ lọ́wọ́ ìmọ̀ òkùnkùn yẹn. Ẹ má sọ di òmìnira, ẹ má sọ di òmìnira. Agbára jíǹde sọ òmìnira. Ayé rẹ kó bẹ̀ sí lómìnira. Gbúàdúà ó tàlíbà àṣàtà. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira. Ó yá, mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Ayé rẹ kò mọ̀ lọ́wọ́lọ́wọ́. Ayé rẹ ti dòmìnira lọ́wọ́ ikú. Gbogbo májẹ̀mú tí ń bẹnu ayé rẹ tó lòdì, ọ̀run ká kúrò. Ó yá, dúpẹ́. Ó yá, ó yá o, ayé rẹ ti tayọ̀. Orúkọ rẹ rò, ìyanu ṣẹlẹ̀. Ó dòmìnira látòní lọ́wọ́lọ́wọ́ agbára yẹn. Ó dòmìnira lọ́wọ́ agbára tó di ayé rẹ mú, agbára tí ò fẹ́ kí ayé anígbérí, agbára tí ń fa ayé ẹni jìyà láyé ni mò ń sọ. Ọ̀run sọ ọ́ dòmìnira lọ́wọ́lọ́wọ́. Ai na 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 ọ̀run sọ ọ́ dòmìnira, ayé ò rí. Wá bẹ́ ẹyin Ọlọ́run yìí kíákíá. Àǹdà yàbọ̀ kòkò yàbá, ayé rẹ ti lómìnira, ìgbà òmìnira yẹ. Láìpẹ́ láì jìnnà, ó bọ̀ kí oríire. Ó bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó ń sìn. Ayé rẹ ti lómìnira. Óyá, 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 mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Óyá, óyá, mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Dágónì ó ṣubú níwájú àpótí ẹ̀rí. Eré náà kọ́kọ́ pè é. Gbàtán gbé àpótí ẹ̀rí débẹ̀, Dágónì ó kọ́ lulẹ̀. Eré làwọn Fílísítìnì pé, "Ah, kí ló wá ṣe Ọlọ́run àwọn? Kí ló ti Ọlọ́run àwọn ṣubú?" Wọ́n tún gbé sókè gé. Ah ah, gbàtán máa padà bá ó yẹ kó tẹ̀ ṣubú ya, ó ṣubú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n tún wá bá orí ẹ̀ lọ́tọ̀. Wọ́n á tún bá orí ẹ̀ lọ́tọ̀ pé ṣé ó tiẹ̀ ṣubú lákọ̀ọ́kọ́ ni, pé àbẹ́yà by mistake ni, pé kẹ́ lè mọ̀ pé Ọlọ́run alágbára ńlá ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n tún Ọlọ́run tó yọ orí ẹ̀, ó yọ orí ẹ̀, ó wá sọ orí ẹ̀ sọ́tọ̀ síbi omi, ẹsẹ̀ ẹ̀ wà níbì kan. Gbà bàtàn wọlé tán tó náà pé wọ́n mọ̀ pé nǹkan dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí Ọlọ́run ti ṣe yẹn o fún Dágónì ẹ ò, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe inú ayé ẹnìkan láàárọ̀ yìí o. Ohun tó Olúwa ní kí n sọ fún ọ nìyẹn o, pé ìfọwọ́ agbára tó ń fi hàn tí gbogbo òrìṣà pé àti gbogbo ogun tó wárìrì níwájú òun, bẹ́ẹ̀ ni ogun ayé rẹ yóò wọlẹ̀ pátápátá, yóò sì ṣubú níwájú Olúwa. Ó ní rí ogun yẹn mọ́. Bí Dágónì ṣe ṣubú níwájú Olúwa tí ò dìde, bẹ́ẹ̀ ni ogun ayé rẹ yóò ṣubú níwájú Olúwa. Ọlọ́run yóò fi ẹ̀dí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé rẹ, yóò sì fi ẹ̀rí sí ẹ.
Yàyàyà màsíwòrò bìtàlì mìsítàìlà ẹ o ẹ bẹ́ẹ̀ ni yóò sì fi ẹ̀rí tẹ̀lé nínú ayé rẹ tí ayé rẹ ó fi mọ̀ pé ah, Ọlọ́run ló ṣe èyí fún mi. Ó mi kò rí mi sítẹ́rì mi sáìdá pàtórí mi kò rí mi sítẹ̀tàlíà. Ayé rẹ yóò gbégbá ọpẹ́ o. Àálí mi kò rí mi sáìdá. Ayé rẹ yóò gbégbá ọpẹ́. Ìdárí mi kò rí mi sítẹ̀tà. Ìrètí yóò padà, ògo yóò sì farahàn. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ìmọ́lẹ̀ agbára rẹ yóò tàn sínú ayé mi látòní lọ. Ayé mi ò rí ní òkùnkùn mọ́. No more I walk in darkness. Ẹ mi ṣe òkùnkùn mọ́. No more I walk in darkness. Ìmọ́lẹ̀ agbára Ọlọ́run tàn sínú ayé mi látòní lọ. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run kí ìmọ́lẹ̀ agbára Ọlọ́run kó tàn sínú ayé ẹ. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ agbára rẹ kó tàn sínú ayé mi. Ó yá, ó yá, ó yá. Ó rí àṣàyà, ó rí mẹ́sítárì kìtàríà. Ìmọ́lẹ̀ agbára Ọlọ́run tàn sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan gbà ládùúà. Ìmọ́lẹ̀ agbára Ọlọ́run tàn sí ọ̀nà mi. Ìmọ́lẹ̀ agbára Ọlọ́run tàn sí ayé mi. Somebody say, kí ìmọ́lẹ̀ agbára rẹ̀ kó tàn sínú ayé rẹ̀, kó tàn sínú ayé ọmọ yẹn. Ayé yóò rìn ní òkùnkùn mọ́. Iṣẹ́ yóò rìn ní òkùnkùn mọ́. Ẹ gba òmìnira ètí ń bẹnu Jésù. Ẹ gba òmìnira ètí ń bẹnu Jésù. Ẹ gba òmìnira. Ayé ó pé ọkọ oríire. Àìlìmọ̀ sòríà, àìlìmọ̀ sírìtàyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Mo ń gbọ́ orúkọ kan. Èmi mo dẹ̀ mẹ́ni yó, mo mẹ́ni, mo fẹ́ kí n porúkọ yín jáde, ṣùgbọ́n mo mọ̀ yín lórúkọ Jésù. Orúkọ yín ṣáà ń wá, ń wá, ń wá wá. Orí ọ̀fẹ́ dájú, orí ọ̀fẹ́ dájú. Ṣe nígbà tí yẹn bá Ọlọ́run tọ́lọ́run bá mú ọwọ́ yẹn tó fọ́ mọ́ ibi tó ayé tọwọ́ yẹn bọ̀, tọ́lọ́run yọ jáde tó fọwọ́ yẹn bẹ́ẹ̀ pé ó clean ọwọ́ yẹn, yẹn á ṣanwọ́. Ogun yẹn ṣẹ́nu ayé rẹ̀, ogun yẹn ṣẹ́nu ọ̀nà rẹ̀. Ẹ ní àlàáfíà rẹpẹtẹ láti sin lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pé orúkọ Jésù ní èyí tí ìrìn àjò ọdún yìí kù kékeré, bó ṣe kù kékeré yìí tó yẹ pé mẹ́ta ló kù mbẹ́. Olúwa, má jẹ́ rí ìbànújẹ́. Ẹlòmíì tí ayé ti parí iṣẹ́ lórí ẹ̀, kó kú ọ̀la kí ọdún parí, nǹkan yẹn á wọlé torí wọ́n ti parí iṣẹ́ lórí ayé ẹ̀. Ẹ wá sọ fún Ọlọ́run, as this very year remained, Lord Almighty, don't let me experience sadness. Don't let me experience failure. Bó ṣe kú kékeré kí ọdún yìí kó parí, ẹ má jẹ́ rí ìbànújẹ́ o. Ẹ má jẹ́ rí ohun tó ń pè ní ẹkún. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Àà, níbo lẹ wà? Orúkọ Jésù. Ṣe pé rárá, orúkọ bó ṣe kú kékeré tọdún yìí, bó ṣe kú mẹ́ta tó kù yìí, ẹ̀mí mímọ́, má jẹ́ rí ìbànújẹ́, má jẹ́ rí ìbànújẹ́. Ayọ̀ ní tèmi o. Ó màkàlì màsàìdá. Ayọ̀ ní ti ayé àwọn èèyàn yìí. A gbọ́dọ̀ rí ìbànújẹ́, a gbọ́dọ̀ rí ẹkún. Ayé ń béèrè fún ọ. Rántí pé Sátánì ń lùlù rẹ̀ ní orúkọ. Gbọ́dọ̀ dúnú ayé rẹ ní, kò gbọ́dọ̀ dúnú ayé ọmọ rẹ ní, kò gbọ́dọ̀ dúnú ọ̀nà rẹ ní. Mò ń sọ sẹ́ẹ̀. Ó yá, ó yá, màmá, sọ́dàdúà. Bó ṣe kù díẹ̀ kọ́dún yẹn parí, bàbá, má jẹ́ rí, má jẹ́ rí ìbànújẹ́ o. Ìbànújẹ́ má jẹ́ ó wọlé tọ̀ ayé mi wá, má jẹ́ ó wọlé tọ̀ ọ̀nà mi wá. Ó màkàìlì màsáìdá, ó ní mi kó ní mi ṣàìdá. Ẹ yí ibi yẹn dànù lórí mi, bàbá. Ẹ yí ibi yẹn dànù lórí ayé àwọn ọmọ mi. Àìkọ́lá ibi ẹ̀ fàyà. Gbogbo ọ̀rọ̀ ìpè sọ́dí asán. Gbogbo ọwọ́ kẹwàá lórúkọ Jésù Kristi. Ó yá, ó yá, kẹ́ fi jóná. Somebody pray, say it and declare. And ayaba gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Ohun tí àdúrà náà máa ń ṣe, ó máa ń yí nǹkan dànù náà ni. Ó máa ń turn things around. Ó máa ń ohun tó kọ́lẹ̀. I believe the only the counsel of God is going to stand. Èrò Ọlọ́run nìkan ni yóò dúró. But in the thought of God, the thought of God is not of evil for our life. Kò ń ṣe ibi fún ayé rẹ̀. But also prayer can turn things around. Àdúrà ó máa ń yí nǹkan padà. It turn things around. Àdúrà ó máa ń yí nǹkan padà. Hezekiah, wọ́n ní ó kú.
Àdúrà yí padà. Àdúrà ó máa ń yí nǹkan padà. Ó máa mú ọwọ́ Ọlọ́run, á mú ọwọ́ Ọlọ́run, á tú ìsọwọ́ Ọlọ́run nínú àánú pé ok, tó lẹ́ni gbẹ́kẹ̀lé kó lọ rí bẹ́ẹ̀. Tí àdúrà bá gbà fún Áhábù ọba, ọba tọ́lọ́run fẹ́ pa, Ọlọ́run pé yóò kú, ẹ lọ sọ fún tó sì ronú pìwàdà, tí àdúrà rẹ̀, tí humbleness ẹ̀ nínú àdúrà tó, Ọlọ́run má jẹ́ orí bẹ́ẹ̀, mo kú mo dẹ́ṣẹ̀ o. Sọ pé òkè ẹ̀ tó lọ sọ fún pé kò ní kú mọ́. So I have seen prayer can turn things around. Pétérù ẹ kàn fi orí ẹ̀ kàn na àdámórí ẹ̀ ńjọ́ kejì ni, ṣùgbọ́n àdúrà ó yí padà. So prayers can turn things around. So you are doing the right thing. Gbogbo ń tá a kọ sílẹ̀ nípa yí ẹ̀ kọ́dún yìí tó parí, bó ṣe kú mẹ́ta tó kù nínú ẹ̀, ò ní sunkún bẹ̀. Ẹ ṣàmì, àmín. O ayé ń béèrè fún, ayé ń lépa ẹ̀ pé kó ṣẹlẹ̀, kẹ́kọ̀ọ́ gbọ́ igbe ìbànújẹ́ yẹn lórúkọ Jésù. Nínú ilé rẹ wọn ní gbọ́, nínú ilé mi wọn ní gbọ́, lórí rẹ wọn ní gbọ́ ní orúkọ Jésù. Nínú ayé ọmọ rẹ wọn ní gbọ́ ní orúkọ Jésù. Ibi yẹn kò ní ṣẹlẹ̀, ìbànújẹ́ yẹn kò ní wọlé tọ̀ wá. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì mí, ojú ò ní tì ọ́, ojú ò ní tì mí. Kò ní tì ọmọ rẹ wá, kò ní tì ọkọ rẹ wá, kò ní tì iṣẹ́ rẹ wá, kò ní tì ọ̀nà rẹ. Ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Ó dẹni ìdáláre, ojú ò ní tì ọ́, ó dẹni ìṣẹ́gun. Ìyanu rẹ ṣẹlẹ̀, your miracle happen. Ògo rẹ farahàn, àdúrà rẹ gbà, ó gbà, ìbéèrè rẹ ṣe tẹ́wọ́ gbà, gbà á, gba orí ọ̀fẹ́ ìyanu. Ṣàmì dáadáa, gba orí ọ̀fẹ́ ìyanu. O mẹkáìlì mẹsàìdá àìlì mẹkúndàyà, gba orí ọ̀fẹ́ ìyanu. Ọwọ́ Ọlọ́run ka yí ẹ̀, ọwọ́ Ọlọ́run kọ ọ̀nà yín ní orúkọ Jésù. Ẹ rà àánú gbà, ìyanu ṣẹlẹ̀, ògo bú jáde, ẹwà farahàn. Àǹdà yabakata ní kẹtòlí mẹsàìdá. Olúwa daṣọ àṣírí bò ní orúkọ Jésù. Ìtìjú rẹ parí, ẹ̀gàn ẹ̀ dópin ní orúkọ Jésù. Á fi orúkọ tuntun pè ọ́ ní orúkọ Jésù. Á fi orúkọ tuntun pè ọ́. Ohun ìyanu ó ṣẹlẹ̀. Ayé mi kò tà, ọwọ́ rẹ gbàgbára ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ gbàgbára, ògo bú jáde, ẹwà Ọlọ́run fara, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo àkọọ́lẹ̀ bí lórí ayé rẹ ó di asán lónìí. Ẹ̀ńtayé bá rán lórúkọ Jésù yóò ṣìnà ní kàtólì mèkèlì àṣà vlẹ̀ orí mi kò tẹ̀lé àdá. Ẹ̀ńtí ayé bá rán yóò ṣìnà ní orúkọ ẹ̀ńtí ayé bá rán fún ìbínú ilé rẹ ní orúkọ Jésù yóò ṣìnà. Kò ní mọ ọ̀nà rẹ, kò ní mọ ibùjókòó rẹ, kò ní mọ ọmọ rẹ. Ó mẹkàlíà, àbò dájú, ìṣẹ́gun ṣẹlẹ̀. Ọwọ́ olóore kàn ọ́, ó wọ́ orí o. Ọwọ́ olóore aláàánú ńlá ó wọ́ orí. O tó ti bèrè títí látò tí ì gbàjọ yẹn nípa gbọ́rẹ̀ ọ̀fẹ́ láàárọ̀ yìí, ó yá gbà, àmín. Ó màkàrí màsáìlì pòtálíà. Ohun tó ti bèrè látijọ́ yìí, tó ti kọ lẹ́tà sí, tó ti gbé lọ́yà dìde sí, tó dàbí kò ṣeé ṣe mọ́, mo pa ní àṣẹ nípa agbára àjíǹde o. Ó mẹ́kàlì màsáìlà, mo pa ní àṣẹ nípa agbára àṣẹgun èyí tí ń bẹ ní Olúwa, ní orúkọ Olúwa, lọ́wọ́ tó ti pè látijọ́ yẹn láti gbà tó o ti gbà ní orúkọ Jésù, ó yá gbà á, ó gbà á. Ọ̀run mọ́lé ọ lọ́wọ́, ó di mímọ̀ fún ọ. Ó ọ̀run gbé fún ọ lónìí, ó di mímọ̀ fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Óyá óyá, mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Óyá óyá, mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Mi gbọ́ hallelujah yẹn o, kí hallelujah yẹn o, ah, kí hallelujah yẹn o, oh, kí hallelujah yẹn o, oh, kí hallelujah yẹn o. Ẹ kí hallelujah, ẹ kí hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Lift your voice and say it. Lift your voice and shout it. Lift your voice and give it to Him. Hallelujah to our God. Hallelujah to Jesus. Hallelujah for the victory that God has given to you, for the open doors, for the blessing of your life, for a new day, a new thing. Oh, Mataya Mata. Thank you. Hallelujah. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ah, ah. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó, kí ló ń jẹ́ 40? Èmi ò mọ̀. Ṣùgbọ́n kí ló ń jẹ́ 40? Hallelujah. Èmi ò mọ̀. Ṣùgbọ́n kí ló ń jẹ́ 40? Èmi ò mọ̀, mi mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹrù bá mi mọ̀ Yorùbá o. Kí ló ń jẹ́ 40 jẹ́ 40. Ah, ok. Hallelujah 40 yẹn mo fẹ́ ká ké. Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, but mo gbọ́. Ṣùgbọ́n mi mọ̀ 40. Tó bá jẹ́ pé 40 ní 40 yẹn, mo fẹ́ kó wá ké hallelujah 40 yẹn. Eré tó ké yẹn, kọ́ra kọ́ra fìyẹn sápò. Mo fẹ́ kó ké. I want to shout that 40 hallelujah. Hallelujah. Má jẹ́ ó sú ọ. Hallelujah. Má jẹ́ ó sú ọ. Hallelujah. Má jẹ́ ó sú ọ. Hallelujah. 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 Ìdí tó fi ké yóò di mímọ̀ fáyé rẹ̀. Ìdí tó fi ké hallelujah yẹn yóò di mímọ̀ lórí ayé ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Kí Olúwa kó yómi ẹ símọ́. Agbára jíǹde kó lómi ẹ lọ, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó ń wọ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o, wàá rọ́mọ gbẹ́jọ́, wàá rọ́mọ pèránṣẹ́. Bẹ́ẹ̀ ni bíbí la bí ọ, orí ọ̀fẹ́ ẹ bàlẹ́ ọ. Gbogbo ẹni tó fẹ́ yọ ọ́ kúrò ní prógámù Ọlọ́run, gbogbo májẹ̀mú, gbogbo ọ̀rọ̀ ènìyàn tó fẹ́ yọ ọ́ jáde kúrò ní prógámù Ọlọ́run yìí pé kẹ́ ẹ máa bí sí, kẹ́ ẹ sì máa rẹ̀ sí lórúkọ Jésù. Agbára yẹn di asán o. Ó rí bí, ó rí gbẹ́jọ́, eléyìí tó di bí, ìkẹ́kọ̀ọ́ ò ní sọnù, ìkẹ́kọ̀ọ́ ò ní sánkú ní orúkọ Jésù. Wọ́n yè, wọ́n di ńlá, wọ́n di ńlá, wọ́n ní èso tó dáa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé o. Don't forget our program coming up on the 6 and 7 in Houston, Texas. Houston, Texas, by God's grace. I told us if you are in the area, come to that area by God's grace. The flyer is out there. Invite your families and friends. Ẹ̀yin tẹ́ wà ní Houston, tẹ́ wà ní bẹ́ẹ̀, ẹ wá. Ẹ dẹ̀ wá rí pé Ọlọ́run tẹ́ wá wá, kò sí disappointment bẹ́ẹ̀. Mi tẹ́ pé Ọlọ́run kò want to come with a heart of faith before you. Mi rẹ tó máa lọ síwájú Ọlọ́run tó wá pẹ̀lú ọkàn tó lágbára pé a ṣètò àgbà tó dẹ̀ máa kúrò níwájú Ọlọ́run. Nonsense. Mi tiẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ mi rírí o. Tí ọkàn yẹn bá ti ṣí pa sí Ọlọ́run, mo ń lọ bẹ́ẹ̀ yẹn, màá sì rí ìyanu bẹ́ẹ̀. I'm telling you, he will satisfy the desires of your heart. Yóò mú ìlérí ọkàn rẹ̀ ṣẹ. Mi ní rí, èmi ò rí bẹ́ẹ̀ pé ẹni mẹ́rin bẹ́ẹ̀. Mi tẹ̀ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí. Yóò gbọ̀nà àrà yọ sí ayé rẹ̀ ni. Torí pé ó lágbára jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa. Àmín. See you in the morning. God bless you. Thank you very much for being here. And also I apologize for the time. You know, you can see this after 3. God bless you. Bye-bye. And thank you for wishing me happy birthday.